Wakafa wassalatu wassalam ala rasulihi al-Mustafa, amma ba'd. Ntí a fẹ́ ṣàlàyé fúnra wa lónìí, òun náà ni àwọn ọ̀rọ̀ tí à ń wò lókè. Tálákọ̀ọ́kọ́ rẹ̀ jẹ́ àríyáhù, tẹ́lẹ̀kejì rẹ̀ sì jẹ́ àríh. Tá bá wo ọ̀rọ̀ méjèèjì, á rí pé àríyáhù jámù ló jẹ́ fún àríh, ṣùgbọ́n méjèèjì oníbọ́lọ́ sí lónú Al-Qur'an. Alákọ̀ọ́ tá a wá pè ní àríyáhù, ọlọ́ba ń lò fún kíni o? Ọlọ́ba ń lò fún nǹkan ìdùnnú àbí ìkẹ́ nínú Al-Qur'an. Ẹ̀wà rí àríhù tó jẹ́ lẹ́ẹ̀kejì rẹ̀, Ọlọ́run lò fún ìdàkejì ìdùnnú àti ìkẹ́. Àwa mú àpèjúwe wa nínú Al-Qur'an nítorí náà ti lo méjèèjì. Ọlọ́ba ń sọ ní Suratul Furqan nígbà tí ó fẹ́ lo àríyáhù, ọlọ́ba ní wàhúwà lẹ́sí. Ọlọ́ba ń sọ ní Suratul Furqan ní àyà 48, ọlọ́ba ní wàhúwà lẹ́sí arsala riyah bushran bayna yaday rahmati wa anzalna minas samai ma'an tahura. Ọlọ́ba ní àwa la ń sọ atẹ́gùn kalẹ̀ fún yín, kó lè máa jẹ́ kíni o, kó lè máa jẹ́ ìdùnnú àti ìkẹ́ fún yín látọ̀dọ̀ àwọn Ọlọ́run. Ẹ̀wà rí ríhù, ọlọ́ba sọ ní Suratul Haqqah nígbà tí ń sọ̀rọ̀ àwọn ọjọ́ Aad, ọlọ́ba ní wa amma Aadun fa uhliku birihin sarsarin atiya. Ọlọ́ba ní àwọn Ọlọ́run la pa àwọn ọjọ́ Aadu rẹ pẹ̀lú atẹ́gùn kan tó ṣe kíni o, atẹ́gùn tó le gan làwọn ọlọ́ba fi ṣe kíni o, la fi pa wọ́n rẹ́. Àríkọ́rọ̀ méjèèjì, àríyáhù jámù ló jẹ́ fún ríhù, ṣùgbọ́n oníbọ́lọ̀ sí lónú Al-Qur'an. Ọlọ́run lọ aláwọ̀kọ́, ó lo jámù yẹn, ó lò fún kíni o, ìkẹ́. Ó lo mufrọ̀dù yẹn, ó lò fún ìdàkejì ìkẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.